Aláròye máa wí o.
Owó tẹ Raphael tó ń díbọ́n bíi wèrè làkùrẹ́, làdájọ́ bá ní kó lọ́ọ́ fẹ̀wọ̀n jura. Ilé-ẹjọ́ májísrèétì tó wà lákùrẹ́ ti ní kí wọ́n sì lọ́ọ́ fi ọkùnrin ẹni ọdún 37 kan, Raphael Anointing, pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n lórí bó ṣe sọ ara rẹ̀ di wèrè ọ̀sán gangan. Akọ̀ròyìn wa fìdí rẹ̀ múlẹ̀ pé láti bíi ọjọ́ díẹ̀ sẹ́yìn làwọn èèyàn ti ń fura sí ọkùnrin yìí pẹ̀lú àwọn ìrìn kan tó ń rìn kiri ìgboro ìlú Àkúrẹ́. Ẹnìkan tó wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ ní kò tí ì ju bíi ọ̀sẹ̀ 2 péré lọ tí wọ́n jí ọmọ kékeré kan gbé lágbègbè tọ́wọ́ ti tẹ olùjẹ́jọ́ yìí, tí kò sẹ́ni tó mọ ibi tí ọmọ náà wọlé sí títí di àsìkò yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣokùnfà bí àwọn ṣe túbọ̀ ń fimú fínlẹ̀ táwọn sì ń ṣọ́ gbogbo àwọn àjòjì tó bá ti ń gba agbègbè àwọn kọjá, nítorí àwọn Yorùbá bò wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ọjọ́rùú Wednesday, ọjọ́ 18 oṣù kejì yìí làwọn èèyàn kan lọ́ọ́ fi ìgboyà kojú rẹ̀ níbi tó dúró sí níwájú iléèwé girama Ògbè tó wà nílùú Ọ̀dà ní ìjọba ìbílẹ̀ Àríwá làkúrẹ́. Ọbẹ̀ àtàwọn nǹkan mí-ín tí wọ́n bá lára rẹ̀ ló ba àwọn tó lọ́ọ́ kojú rẹ̀ lẹ́rù tí wọ́n fi tètè lọ́ọ́ fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn agbófinró létí. Ẹ̀sùn méjì tí wọ́n fi kan olùjẹ́jọ́ ọ̀hún lásìkò tó ń fara hàn nílé-ẹjọ́ lọ́jọ́ Etí Fúrádìe, ogúnjọ́ oṣù kejì yìí ní bíbá ohun èèlò tó lè pani lára níkàáwọ́ rẹ̀ àti híhu ìwà tó lè kó ìpayà bá aráàlú. Ọlọ́pàá agbèfọ́ba Rípẹ́tọ́ Fọláṣadé Adéyẹmi ní àwọn ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kan olùjẹ́jọ́ ọ̀hún ta ko abala 189 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Adájọ́ kóòtù ọ̀hún, abilékọ R.I. Adélákin, ní ilé-ẹjọ́ kò fi taratara gbàgbọ́ pé lóòótọ́ ni olùjẹ́jọ́ ní òde orí nítorí ìgbésẹ̀ rẹ̀ tó mú ìfura lọ́wọ́. Onídàájọ́ Adélákin wàá pàṣẹ kí wọ́n kọ́kọ́ lọ́ọ́ fi ọkùnrin yìí pamọ́ sínú ọgbà ẹ̀wọ̀n fún odidi ọ̀sẹ̀ 3 gbáko kí wọ́n tóó ṣẹ̀ṣẹ̀ gbé e lọ síléèwòsàn tí wọ́n ti ń ṣe ìtọ́jú àwọn tó lárùn ọpọlọ fún àyẹ̀wò kíkún lórí ipò tí ìlera rẹ̀ wà. Adájọ́ ni wọ́n gbọ́dọ̀ mú èsì àyẹ̀wò wá èyí tí dókítà buwọ́ lù wá sí kóòtù lọ́jọ́ 11 oṣù kẹta ọdún 2026. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.